Dàwúdù Mufuti Ìwó lórí kábíyèsí Ọ̀jájá, ṣó náà bú ọba? Ṣé kò sọ̀rọ̀ sí ọba? Kí ló kan Dàwúdù sí kábíyèsí Ògbómọ̀ṣọ́? Ṣé ìlú rẹ̀ ni? Alẹ́ ti ṣòfò làákàyè. Ẹni bá ń jíjẹ ẹ̀sìn ponú. Irun la fi bá ànábì tán. Ẹ̀yin fúnra ara yín tẹ̀ ń jà, ṣé ẹ fẹ́ràn ànábì ni? Ọ̀nà ànábì lẹ́ fi mí tán fi ń pè yín mùsùlùmí. Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ ti yẹ̀yẹ́ ànábì already. Tẹ́ ẹ sì wá ń ṣẹ̀sín, ẹ ń ṣẹ̀sín àgbáyé, ẹ sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ẹni tẹ́ ẹ ti ta mọ́, ẹ lè bú ìjọ oníjọ kan dákẹ́ kan mọ́ wò yín ràn. Irú lọ́yà òfò wo lẹ ní? Irú àwọn wèrè wo lẹ ní tí ń bá yín dájọ́ tí ò dájọ́ fún Saheed, tẹ́yìn wá fẹ́ dájọ́ fún ta lọ́lọ́run? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho, òòṣà òòṣà bàbá dámì, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní òjì ẹ ló kú ọ̀yàn lọ́rùn. Àìmọye àfa abúlé bá ti kú dànù, ìbá ti kú dànù, torí wọn ò ní jí ẹ lọ. Ajígini ṣe Ajígini, ìwọ àti Liberty, ẹ ti ṣòfò làákàyè. Ẹ̀yin ń sọ báyìí pé kán kìlọ̀ fún Sunday Igboho kó yéé máa kírọ́ọ̀sì ìjọba, kí bàbá Tinubu ó bá sọ̀rọ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho, wàláyé, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní òjì ẹ ló kú èèyàn lọ́rùn. Kò sígbà tẹ́ bá bò ó, wọ́n á mọ̀ pé ẹ̀yin lẹ rán wọn. Àwa yìí mọ̀ pé ẹ̀yin lẹ rán àwọn ọlọ́pàá. Àwa yìí mọ̀ àìríṣẹ́ yẹn jẹ́ fáwọn ọlọ́pàá gan. Wọ́n ti mọ̀ pé àwọn ti míìsì owó. Kódà kan lọ gba warrant, ó ní tó wà lábẹ́ rẹ̀, ó ní tó wà lábẹ́ rẹ̀, ò ní kọ́lẹ̀ ti ṣe é. Àṣírí yín ti tú lórí tàwọn jàmọ́ tí ẹ̀yìn àfáà súnà ńlá fi mọ̀ pé ẹ̀ ń fi nǹkan kan tẹ́ ń dì í ni. Liberty, US Imam, iṣẹ́ yín ti já, ẹ lè rówó sanwó ilé mọ́ lọ́tẹ̀ yìí lórí ta lọ́lọ́run ṣíọ. Ṣé bẹ́yìn náà lọ́mọ bíi ta lọ́lọ́run lọ́dọ̀ tí í ṣe Saheed Shittu, ẹlẹ́ẹ̀mú nítorí ẹ̀sìn ẹ ló bú ọba. US Imam, ó dẹ̀ lẹ́nu àti máa sọ pé ta lọ́lọ́run bú ọba, ẹ fẹ́ gbé lọ kóòtù níbẹ̀ yìí. Kí ló sọ lórí Saheed Shittu? Ẹ ló ti tọrọ apology lórí nẹ́ẹ̀tì. Ẹ kí ta lọ́lọ́run náà tọrọ apology lórí nẹ́ẹ̀tì. Ẹ ń kàn forúkọ Ìlọrin ṣe yẹ̀yẹ́ ni. Ìlọrin ò rán yín ṣẹ́. Ṣẹ́yìn jẹ́ káwọn ògo Ìlọrin kán ríṣẹ́ tí wọ́n ṣe? Ẹ̀yin wá fẹ́ rí tiyín ṣe, ẹ̀ lè rí ṣe. Ọlọ́run, olóyè Sunday Igboho tẹ̀sí ní kán kìlọ̀ fún ọkọ̀ tó ti lọ tó ti réfò lẹ̀ ṣẹ́wọ́ sí. Wàláì, ṣé ẹ rí gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìsinmi nílẹ̀ Yorùbá ni? Ọlọ́run ti gbógo fọlẹ̀, Ọlọ́run ti gbógo fún un. Ẹ sinmi ẹnu yín ni. Ta ló ta ọba tí ń bú ọba, ṣe é fọlọ́pàá mú? Kí ló kan ọba nínú àtíkè tó ọba tẹ ẹfun tí wọ́n ń kùn sójú? Kí ló kan ọba tí fi ń bú ọba ipe ta ń lòṣà tí ó mọ kàtíkè? Kí ló kàn án? Tí ń bá ń kírun kó máa kírun rẹ̀ sódì mú ni. Kí ló kan Dàwúdù Mufuti Ìwó lórí kábíyèsí Ọ̀jájá? Ṣó náà bú ọba? Ṣé kò sọ̀rọ̀ sí ọba? Kí ló kan Dàwúdù sí kábíyèsí Ògbómọ̀ṣọ́? Ṣé ìlú rẹ̀ ni? Alẹ́ ti ṣòfò làákàyè, orí yín ò pé. Mítìnì tẹ́ ń ṣe yẹn, ẹ kan àbùkù, ẹ sì nara yín gbẹ̀yìn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé báwọn ọlọ́pàá ṣó yẹ, ṣé bó ṣe yẹ tán fi ìpá wọlé yẹn náà ṣe fi ìpá wọlé lọ mú yàn? Ojú wa tì í, àwọn mẹ́rin wọn ò rí gbé. Ẹ wọ àwọn ọmọ kéèké tó kún bẹ́ẹ̀, wọn ò sì rí ọmọ yẹn gbé. Ṣe rí pójú títì yẹn ti ṣẹ̀sín àgbáyé? Ọmọ tó yẹ kẹ́ ẹ pè, kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ mú ọmọkùnrin kankan ẹni ó yá máa fi lẹ́gba má bu ọba mọ́. Ẹ wá gbé sókè, ẹ̀yin wá wálẹ̀, ẹ̀ ń ṣẹ̀sín àgbáyé. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn? Ẹ ṣe lè máa jìjà ẹ̀sìn, ẹ ṣe lè ń gbìjà ẹ̀sìn nítorí kíni?
Wàá gbìjà ẹ̀sìn, wàá sì tún sọ̀rọ̀ burúkú sẹ́sìn. Tára àtà bá wá sọ, ẹ̀yin ò mọ̀ fariwo ta. Torí kíni? Oníṣẹ̀ṣe náà fi sọ́ Káàbà. Àwọn Júù tí wọ́n fi sọ́ Káàbà, oníṣẹ̀ṣe ni wọ́n. Mo bi yín léèrè, ẹ wo bí wọ́n sin ànábì sí ni. Ànábì tá à ń jọ ń sọ yìí, ṣé bẹ́yìn náà ti yẹ̀yẹ́ ẹ̀? Ó kù kán gbé sàárè ẹ̀ kúrò ní sàárè rẹ̀ kúrò ní Mọ̀dínà ni. Ojú wa tì yín. Níjọ́ wọn bá gbé sàárè ànábì kúrò ní Mọ̀dínà bẹ́ẹ̀ yẹn, kẹ́ ẹ̀ mọ̀ pé yín Sálàfí ti ṣòfò. Ẹ ti dáràn tó rọ́lá ànábì lẹ́ ń jẹ. Èébú tẹ́ ẹ sì ń bú, wàláì tẹ́ ẹ bá péjọ bíríkótó ní gbogbo àgbáyé kẹ́ ẹ máa bẹ ànábì, ẹ lè rọ́nà lọ. Mo sì ti sọ fún yín jọ sí pé ń tẹ́ ẹ dáwọ́lé yìí, ẹ ṣẹ̀sín bọ̀ ni. Ẹ̀yin ò ṣe fi àwọn gidi gan kú yẹn lọ mú Saheed. Kí ló dé? Ṣé wọn ò rí mú ni? Saheed ń fún yín lówó lábẹ́lẹ̀ pé ẹ lọ wá ta lọ lọ́tẹ̀ ẹ bá ti mú àwọn yòókù ò ní lè sọ. Irọ́ lẹ pa, ọ̀lẹ ni yín. Ẹ mú áńkọ́ọ̀pù dání ká mọ̀ pé pólísì ni yín. Wọ́n jọ Fúlàní, àwọn Fúlàní tí wọ́n gbé ń transfer wá sí Ìlọrin. Iná wa rán wá pé kó wá gbéyàn, kò sí áńkọ́ọ̀pù lọ́wọ́ wọn tí wọ́n fi dé lọ́wọ́. Wọ́n wá ń jìjàkadì ọlọ́pàá àti sìvílíà. Wọ́n wá ń rúnra wọn mọ́lẹ̀. Wọ́n ń gbora, wọ́n ń gbókúgbo. Tó bá jẹ́ pé ẹrẹ́ ni bá ṣe dáadáa ni wàláì hospital tọmọ yẹn lọ, ẹ̀yin lẹ máa kárí ẹ̀ tó mú ibòde tẹ́ ń sọ̀rọ̀ sí Sunday Igboho. Mo bi yín léèrè, tẹ́ ń sọ̀rọ̀ sí Sunday Igboho, tẹ́ ẹ bá ní wọ́n má sọ ọ̀dọ̀ yín yẹn, ń ṣe ni ẹ yàdá síra yín, ẹ máa para yín. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣòfò làákàyè. Liberty ẹnu ẹbí ẹnu asín. Olòṣì orí gíọ́mí, ó dàbí áńgá yíbò. Ọjọ́ kìíní àná ṣe bí Sunday Igboho ń gbìjà Saheed Shittu, inú yín ń dùn. Ní ìsín wọ́n ń gbìjà ta lọ́lọ́run, ẹ wá banújẹ́. Ṣé ká máa bá yín àní bù ń tó ṣe yẹn dáa? Àìmọye àfáàní bá kú tó bá yẹ pé wọ́n rí bí gbé ọmọ yẹn lọ tàbí pé wọ́n pa á, wọ́n lọ jù ú síbì kan. Mọ́tò tí ò ní nọ́mbà, ìbò lẹ fẹ́ wá sí? Mọ́tò agbèrò, wọ́n wá lọ rẹ́ǹtì mọ́tò, wọ́n fún wọn ní 200,000, wọ́n lọ rẹ́ǹtì mọ́tò. Orí yín ti burú bí wèrè tí ń léegun. Ta ni ò mọ ká fi ẹran sẹ́nu káwàtì? Iṣẹ́ tẹ́ ẹ wá jẹ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ ti po ẹ̀yin tí wọ́n rán wá, òpònú ni yín. Bá àkàdé hankali. Wọ́n jọ bandits náà lójú tèmi, wà láìtàláì bandits lèmi pè wọ́n. Ẹ wo bàtà ẹsẹ̀ ọlọ́pàá, no matter kó tiẹ̀ jẹ́ CID. Wọ́n dọ̀tí, ìbọn nìkan ló mọ́ fẹ́nífẹ́ní lára wọn. Ẹ̀yin ìranù, àṣẹ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ gọ̀. Alátàndá ti rẹ́sìn yín. Ẹ wá ṣẹ̀sìn àgbáyé lójú alátàndá. Ọlọ́run mú yín ọ̀ọ́bì. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ fi pọ́lítíìsì da bàbá yẹn láàmú ni? Ó sì ti sọ fún yín, ọ̀nà tẹ́ ń lọ yìí ò dáa. Oníṣẹ̀ṣe ò ní ẹ má ṣe tiyín. Èwo wá lẹ̀ ń jìjà ẹ̀sìn sí? Kí ló dé? Ẹ ponú ni. Lárúbáwá ò lè gbọ́mọ rẹ̀ wá sí Nàìjíríà pé kó wá kọ́ Yorùbá tàbá Haúsá. Sáyẹ́ǹsì ni ó ní ó wá kọ́. Ẹ̀yin tẹ́ ẹ ti ponú, tẹ́ ẹ pọ̀dà. Lárúbáwá tẹ́ ẹ gbọ́, ẹ lọ fi ṣiṣẹ́ lọ́hùn. Ìrun tẹ́ ń kí kò kọjá iná àtẹná. Kúlúfú aláwọ̀ bísímìláì kò kọjá iná àtẹná. Gbogbo ẹnu tẹ́ ẹ bá sì ti kírun tán Mọ́kà, ẹ dìde ni. Tán bá tẹ́ ẹ bá gbọ́ yálà báyẹn, dìde ni. Kò sáyè pẹ́ ń ṣe rọ̀bọ̀rẹ́bẹ̀. Mo béèrè, ẹ bá jẹ́ ìyàwó ìmáàmù, kẹ́ ẹ borí kẹ́ ẹ mọ́ bò wá, kò káyé. Ẹni bá ń jíjẹ ẹ̀sìn ponú. Irun la fi bá ànábì tàn. Ẹ̀yin fúnra ara yín tẹ̀ ń jà, ṣé ẹ fẹ́ràn ànábì ni? Ọ̀nà ànábì lẹ́ fi mí tán fi ń pè yín mùsùlùmí. Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ ti yẹ̀yẹ́ ànábì ọ̀rẹ́dì. Tẹ́ ẹ sì wá ń ṣẹ̀sìn, ẹ ń ṣẹ̀sìn àgbáyé, ẹ sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ẹni tẹ́ ẹ ti ta mọ́, ẹ lè bú ìjọ oníjọ kan dákẹ́ kan mọ́ wò yín ràn. Irú lọ́yà òfòwò lẹ ní?
Irú àwọn wèrè wo lẹni tí ń bá yín dájọ́ tí ò dájọ́ fún Saheed, tẹ́yìn wá fẹ́ dájọ́ fún ta lọ́lọ́run? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho, òòṣà òòṣà bàbá dámì, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní òjì ẹ lókùú ọ̀yàn lọ́rùn. Àìmọye àfa abúlé bá ti kú dànù, ìbá ti kú dànù, torí wọn ò ní jí ẹ lọ. Ẹ̀yin òpònú họ́ yìí, ẹ̀yin olóṣì, ẹ̀yin ọ̀dẹ̀ burúkú ń bọ̀ làbáwọ̀. Ẹ wá ní wọn ṣe Fúlàní, báńdíìtì ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀yin òpònú ayírádà yìí, ajígini, ó rí pé ògò tó perí bàbá Tinubu. Irú èébú wo ni wọn ò bú bàbá Tinubu? Irú èébú wo ni wọn ò bú Donald Trump? Dépò wo òpònú burúkú yìí, ó ní wọ́n ń bú kinní kan. Ẹ jẹ́ káwọn èèyàn ọba ó dìde. Àwọn òpònú ọmọ ọ̀dọ̀ tán sọ lóko wàá ka kéwú nílọrin, àwọn lẹ́pẹ̀ lọ́mọ Ìlọrin. Wọ́n ń sọmọ Ìlọrin, wọ́n ń sọmọ Ìlọrin, wọ́n sọ wọ́n lóko wàá ka kéwú nílọrin ni. Ẹ ṣe é jẹ́ kógo Ìlọrin ó rí ṣe, ẹ̀yin ò wá rí ṣe, ẹ̀ lè rí ṣe. Èmi ìyá Kàṣẹ́ẹ̀tì mo sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá bú mi wò ó,